Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wàsílà Project òun ni ògbóǹ ẹgbẹ́ bá wa pa àtẹ́wọ́ fún ẹ. Wọ́n ní ká bá forí akọni àfìkà lálẹ́ gàràgà. Ẹgbẹ́ ìbáyígbà ẹ lè láwọn mọ́ wípé iwájú yìí náà òun náà máa fún àṣẹ gàràgà náà yẹn. Ẹ jọ ẹ bá wa pẹ́ Wàsílà Project ó máa bọ̀ lórí àga ìṣe. Ẹ bá wa gbé Wàsílà Project wọlé. Ẹ bá mi fi àtẹ́wọ́ ní ìgbé bá mi fi àtẹ́wọ́ ẹ olùdókòwò orin ìlànà owó ìyẹn ẹ orin ìlànà owó ìyẹn.
Níṣẹ́ ló máa gbé wọlé bí ìyàwó.
Bá rí wọn. Ọmọ Akíntúndé Adébímpé Àmọ̀pé tí a mọ̀ sí Wàsílà Project, àwọn ní ògbóǹtarìgì ẹ Àmọ̀kẹ́ tí a mọ̀ sí òun ní ògbóǹtarìgì lórí ògbóǹtarìgì ìràwọ̀ tí a gbà lálejò lẹ́yìn. Ẹ ṣe kókó rọra kókó rọra díje ṣe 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 ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí. Ẹ bá wa fi kalẹ̀ gbé gẹ̀ ẹ kẹ́ fúnra yín kí ẹ jókòó. Ẹ̀yin tèmi ní ìkàlẹ̀, ẹ̀yin tèmi nílé, abala ògbóǹtarìgì ìràwọ̀ náírà wà báyìí. A ó máa fi ọ̀rọ̀ àti àwọn oríṣiríṣi ìrírí la ó máa béèrè lọ́wọ́ àlejò wa Àmọ̀kẹ́ tó tí gbogbo wa ń pè ní Wàsílà Project. Àwọn ni àgbà lálejò lénìí. Ẹ fún àǹfààní gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ béèrè béèrè, ẹ máa gbáradì báyìí. A ó máa pè wá ní ọ̀kọ̀ọ̀kan ìkejì láti máa béèrè béèrè lórí ìgbésí ayé wọn, bí wọ́n ṣe bẹ̀rẹ̀, ibi tí wọ́n bá dé àti ibi tí wọ́n bá lọ. Ẹ lè jẹ́ kí a mẹ́nu dá dúró lórí àwọn eré tàbí àwọn eré tí à ń ṣe yẹn ná, kí a lè fi béèrè béèrè lọ́wọ́ Wàsílà Coded tí ó jẹ́ ògbóǹtarìgì ìràwọ̀ wa ní ti èyí. Ẹ bá wa kí àwọn ará, ẹ bá wa sọ.
Ẹ̀yin ará wa nílé, mo kí yín o. A kú dédé àsìkò yìí, a dẹ̀ kú ọdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀. What's up with the Okay. Orúkọ mi ni Adébímpé Àmọ̀kẹ́ Kíndìdé. Orúkọ mi ni Adébímpé Àmọ̀kẹ́ Akíntúndé. Mo máa ń ṣe eré orí ìtàgé. Mo dẹ̀ máa tún ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ náà. Mo máa ń kọ sinimá, mo dẹ̀ máa ń gbé sinimá jáde ní orúkọ mi. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Ògbóǹtarìgì. Ẹ máa bá wa ká lọ.
Ohun àlejò wa ò jáde dáadáa. Ṣé ẹ mọ̀ pé irú iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, ká lọ, ká máa bọ̀, ká máa gòkè, ká máa sọ gbogbo ẹ̀, kò sí ìtò rọrùn bẹ́ẹ̀, ṣùgbọ́n kọ́lọ́run fi iṣẹ́ yìn wá ni. Ẹ káàbọ̀ sí orí ètò Ògbóǹtarìgì Ìràwọ̀ tó máa máa wáyé ní ẹ̀ẹ̀kan lóṣù mẹ́ta mẹ́ta. Òun náà ni a ti bẹ̀rẹ̀ yìí, eléyìí la máa fi ṣe alákọ̀ọ́kọ́. A fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín torí pé àwọn ènìyàn ti pọ̀, wọ́n ti wà níkàlẹ̀, wọ́n dẹ̀ fẹ́ béèrè torí irú bẹ́ẹ̀ ṣe wà níbà yìí á jẹ́ àǹfààní fún àwọn náà láti béèrè oríṣiríṣi àwọn ìbéèrè tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ ti gbáradì láti dáhùn gbogbo àwọn ìbéèrè yìí?
Màá gbìyànjú.
Wọ́n ní àwọn máa gbìyànjú. Bẹ́ẹ̀ mo rọ gbogbo àwa tá a wà níkàlẹ̀, tá a wà níbí báyìí nítorí ètò ògbóǹtarìgì ìràwọ̀ yìí. Gbogbo nǹkan tá a bá ń ṣe, nǹkan kí nǹkan tá a bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, adébíṣẹ́ má ṣe é, àgbà ọ̀lẹ ni. Àwa ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí o, gbogbo eléyìí tá a ṣe lọ́wọ́ yìí, mo máa fẹ́ kí a filẹ̀ díẹ̀ ká lè máa fi ẹ̀mí àti ọkàn àti ara ká máa fi bá ètò yìí tẹ̀síwájú, nítorí wípé a máa bẹ̀rẹ̀ ìbéèrè lọ́wọ́ àwọn ẹlòmíì kan tó yẹ kí wọn ò fi ọkàn bá wa lọ. Ẹni tí ò bá ti dáhùn ìbéèrè yìí, ó jẹ́ wípé ẹ̀mí tó ọ̀hún fìdí rẹmi. Ọlọ́run má jẹ́ àfìdí rẹmi o. Ẹnikẹ́ni tó bá.
Ìràwọ̀ wa tèmi òun ni wípé a mọ̀ yín sí Adébímpé Àmọ̀pé ọmọ Akíntúndé, Àmọ̀kẹ́ ọmọ Akíntúndé, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mọ̀ yín sí Wàsílà Coded. Báwo ni ẹ ṣe jẹ́ Wàsílà Coded? Báwo lẹ ṣe pàdé orúkọ yìí?
Ẹ ṣé, mo dúpẹ́. Ó máa ń wọ́pọ̀ nínú eré iṣẹ́ wa, wọ́n máa fi àkọlé téèyàn bá sọ sinimá, wọ́n máa fi pè é. Wàsílà Coded jẹ́ sinimá kẹta àbí ìkẹta sí kẹrin tí mo máa gbé jáde ní orúkọ mi. Mo ṣe sinimá náà ní ọdún 2012 tí mo ṣe sinimá Wàsílà Coded. A gbé jáde ní 2013. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé níbi gbogbo tá a bá dé lénìí, Wàsílà Coded, Wàsílà Coded, Wàsílà Coded. Kí èèyàn tó ṣe sinimá kan tó máa fi orúkọ ẹ̀ pè èèyàn. Alákọ̀ọ́kọ́, sinimá yẹn ó jálé ó jáko. Ìyẹn túmọ̀ sí wípé wọ́n wò lọ́tùn, wọ́n wò lósì, ó jáde. Nítorí Wàsílà Coded nìkan kọ́ ni sinimá tí mo máa ṣe, ọ̀ tí mo máa kọ́kọ́ ṣe. Mo ti ṣe àwọn sinimá lóríṣiríṣi kí n tó ṣe Wàsílà Coded. Ìdí nìyẹn tí wọ́n fi ń pè mí ní Wàsílà Coded. Àkọlé eré iṣẹ́ tí mo ṣe òun ni Wàsílà Coded tí gbogbo èèyàn ń pè mí.
Ẹ ṣe púpọ̀. Pápápá, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹ fún àǹfààní àwọn olólùfẹ́ yín tí ó wà ní àárín wa, wọ́n á fẹ́ mọ̀ yín délédélé, wọ́n á fẹ́ mọ̀ bí ẹ ṣe bẹ̀rẹ̀, níbi tí ẹ bá dé àti ibi tí ẹ ti ń lọ.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba, ọba tẹ̀lé ní máyà, ọba tí kì í fẹ́rú ẹ̀ lẹ̀ nígbà kankan. Níbo la ti ń bọ̀? Níbo la ń lọ? Níbo la bá dé? Tí mo bá fẹ́ sọ pé bóyá bí mo ṣe bẹ̀rẹ̀ eré orí ìtàgé, mo bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn Abbas Olóògùn kan táwọn èèyàn máa ń pè ní Big Abbas ní ọdún tó ṣe díẹ̀ bíi 2000, 2002, 2001. Nígbà yẹn mo jáde, mo ti wà ní mo ṣe PDS mo school. So school ni mo ti pàdé ẹni tó mú mi wá tí mo fi join àwọn Big Abbas. Ìgbà tí ìwé tún gbomi, mo kọjú mọ́ ẹ̀kọ́ mi, mo pa iṣẹ́ yẹn tì fúngbà díẹ̀. School yìí kan náà ni mo ti pàdé ọ̀rẹ́ pé à, eré tó ti sún síwájú, ó ṣe má padà lọ sí àwọn ọwọ́ ọbẹ̀ yẹn mọ́, tún lọ síwájú. Ni mo tún fi darapọ̀ mọ́ Fatun Film, ìyẹn tí Ọ̀gbẹ́ni Murphy Àfọlábí ń ṣe olórí wa ní ìgbà yẹn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí mo ṣe rọra ń tẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn kí ó tó di wípé èmi náà dàbí ọgbọ́n, mo bẹ̀rẹ̀ sí ní kọ sinimá, mo ń gbé eré ti tèmi jáde. Sinimá tí mo máa kọ́kọ́ kọ tí mo máa gbé jáde jẹ́ Oore Ìtùnú, year 2007 ni mo ṣe sinimá náà. Ó jáde ní 2008. Ìgbà tó di 2008 yẹn náà, àtúnṣe kan tí wọ́n pè ní Ọmọ tó Dùn. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń pè mí ní Ọmọ tó Dùn, ó jẹ́ àwọn tá a jọ ń ṣe iṣẹ́ wa, tó jẹ́ àwọn tá a jọ ń ṣiṣẹ́ wa. Sinimá yẹn ò fi bẹ́ẹ̀ rinlẹ̀. Ah, ojú mi rí tó lórí sinimá Ọmọ tó Dùn. Mákẹ́tà tó gbà kọ́kọ́ gbà sọ́wọ́ fún odidi ọdún kan, wọn polówó ẹ̀, wọn ta. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò rówó ẹ̀ gbà lọ́jà. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ká sọ pé àṣìṣe yẹn mọ́. Lẹ́yìn tí mo ṣe yẹn 2008, ìgbà tó di 2000, mi ṣiṣẹ́ 2009 nítorí pé owó okòwò wọ́n ti bá wa ṣe kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ọlọ́run tún gbé bó ṣe ń ṣe nígbà tó di 2010, mo ṣe sinimá Ọ̀bùn.
Ìyàwó ọ̀bùn. Ìgbà tó di 2012 ni Olúwa wá ṣe oore Wasila Coded tí Ọlọ́run padà síbẹ̀ ń tan ìmọ́lẹ̀ sí ayé wa. Nígbà tí mo ṣe Wasila Coded ní 2012, ó jáde 2013, mo wá ṣe sinimá Àdìgàrá Wọ̀lú, ìyẹn ní 2014. Ọlọ́run kò ṣe. Ìgbà tó di 2014, 15, mo ní break, mi ò ṣe production àbíkan, mo máa lọ ń ṣiṣẹ́ ìta káàkiri. Ìgbà tó di 2016, Ọlọ́run ṣe oore tó dá fún mi. Mo lọ sípò ìlóyún. Oyún yẹn wá wà ní 7 months, mo wá ṣe fíìmù. Mo ṣe character tó jẹ́ wípé àwọn èèyàn ò rí rí inú ẹ̀rí rárá. À ń pè sinimá yẹn ní Yesterday. Bẹ́ẹ̀ ni, character yẹn wá challenging gan àmọ́ so yesterday ni mo ṣe iṣẹ́ yẹn ní 2016. Àdúpẹ́. Láti 2016 yẹn, ìjìjà afẹ́fẹ́fẹ́, báwo ló ṣe kọrin yẹn?
Ìjìjà kò gbé
Ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé mi lọ, mo máa tún dúpẹ́.
Wọ́n lè máa ké bẹ́ẹ̀ torí bí wọ́n ṣe wọ̀ yẹn.
Ké mi ò ní bá mo very emotional.
Ah, mo ní sọ fún wọn bẹ́ẹ̀.
Màá disappoint ẹ̀ mi ò ní ké.
Ẹ disappoint lórí
So, nígbà tá a ṣàforí kolẹ̀, ṣe rí gbogbo nǹkan tó bá dé bẹ̀dá láyé, mo bẹ̀ yín ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ di òkú Ọlọ́run mú. Ìjì ò ní jà láyé láyé kó domi inú àgbọn nù, nítorí wípé àṣẹ Ọlọ́run ni omi ṣe dénú àgbọn. Tí omi yẹn bá fẹ́ jáde nínú àgbọn, àṣẹ Ọlọ́run ọba náà ni, ìjì kọ́ ló máa mú àgbọn. Tí àgbọn bá jábọ́ láti orí igi, bí force yẹn ṣe tó, àgbọn ò máa kí ń fọ́ bàbá mi. Mo wá di òkú Ọlọ́run mú 2016, à ń lọ. 2017, à ń lọ. Pàtó di 2018, mo ń rówó kéékèèké tí mo lè fi àwọn fíìmù kéékèèké. Ṣùgbọ́n ṣé láwọn fíìmù kéékèèké tá à ń yà yìí, bí kò má rówó ẹ̀bà lọ́jà, bí kan sanwó yẹn di owó àkàrà, owó èkuru, kó má rojú owó, kó má rèrè. Wọ́n á ní ẹ wò mí o, tẹ́mi ò bá rówó tí máa fi ya sinimá fíìmù, mi ò ní ya fíìmù. Kí n tó wá tó 2016 yẹn, mi ò ka million of naira rí o. Nítorí wípé ọmọ awẹ́nibálà ni mí. Àwa dúpẹ́ ọ̀la ń yá nítorí àṣẹ Ọlọ́run. Nígbà tí mo wá takú pé sẹ́ẹ̀, mi ì ya fíìmù Ìdúmọ̀tà mọ́, mi ì ya fíìmù Òṣòdì mọ́, mo wá ń wówó. Tí bá ti lọ location, owó tí bá gbà máa fi dájọ́. Ẹlòmíì bá fún mi lówó, màá fi dájọ́. Màá fowó yẹn sí báńkì. Ọlọ́run wá gbà mí dìde lọ́dún tó kọjá. Ah, Ọlọ́run ṣé o. Ọba ńlá. Ọlọ́run gbà mí dìde gan. Mo wá takú, mo ní sinimá fíìmù ni máa yà. Owó mi ò tó. Mo lọ fi mọ́tò mi dúró, mo gba loan. Mo lọ gba loan owó tó wà lọ́wọ́ mi. Mo wá ya fíìmù Wasila Coded Reloaded. Sinimá yẹn ń bọ̀ o. A máa gbé káàkiri gbogbo àgbáńlá ayé ní lágbára Ọlọ́run. Sinimá dẹ̀ máa gbà á lọ sí Dubai ní June. Wasila Coded Reloaded là ń lò.
Ó yá.
A dẹ̀ ti submit ẹ̀ fáwọn sinimá ní Nàìjíríà náà, a máa gbé káàkiri. Ṣé wọ́n lọ́wọ́n ọba yìí? Nígbà tí mo fẹ́ ya fíìmù Wasila Coded Reloaded yìí, wàhálà pọ̀ gan. Ṣùgbọ́n mo dúró tán. I am a man in a woman's body. I am so sorry to use that language. But at a point in time, èèyàn náà gbọ́dọ̀ máa yínra ẹ̀. Máa ń kíra mi gbà mí, máa ń kíra mi gan-an. Nítorí pé ṣe rí wàhálà mi tóbìnrin ẹgbẹ́ mi ò lè dojú kọ. Èmi máa dàyà sí tèmi. Ibi tó bá fẹ́ já sí kó já sí.
Obìnrin mẹ́ta plus.
Tọ́lọ́hun ò bá ṣáà ti jẹ́ kó mẹ̀mí lọ. Ṣé rí gbogbo nǹkan tó kù, ẹnu la máa fi sọ.
Ló máa yanjú ẹ̀. Ẹ̀ lónìí tá a gbà yẹn, a ti san half owó yẹn. Ṣé mo ṣe parí fíìmù yẹn ní September, mi ò jókòó, mo lọ mú date, mo ṣe screening aláǹkárá. Ọlọ́run tún ṣàánú. Owó ta rí ń bẹ̀. Ẹ̀yọ́ ní loan, ẹ lè gba mọ́tò tán fi ẹ̀pù mi tí mo fi ń ṣiṣẹ́ kiri. Ẹ gba half owó yẹn, a máa fowó tuntun. Ìrìn àjò yẹn ò dùn o. Kò dùn rárá, kò dán. Ṣùgbọ́n ṣe ẹni tí èèyàn bá ti níbi tó ń lọ, wọ́n máa máa faṣọ ẹ lọ́tùn, aláyé já wọn lápá dànù. Wọ́n bá faṣọ ẹ lọ́sì, bọ̀bọ́ fi mí lẹ̀, ibi tí mò ń lọ ni mò ń wò yìí. Ẹ lè dá mi dúró. You keep saying that to yourself. Be focused. Ibi tó ń lọ ni kò máa wò. Wọ́n ń bú ẹ, àwọn tó ń bú ẹ yẹn, tún kí wọn, kó tún hug wọn gan, kó tún rẹ́rìn sí wọn. Màámi, ẹ ṣé mà. Ṣáà máa lọ ibi tí wọ́n ń lọ ń tì ẹ. Ṣé tó bá ti wá pé, ah! Ọmọ yìí máa ti ń bọ́ sọ́nà. Wọ́n á máa pàtẹ́wọ́ fún Ọlọ́run látara. Ẹ̀bẹ̀ mi ṣe máa ń live life mi nìyẹn. Àwọn sinimá tí mo bá ń ṣe bí ká fọ́gò, ká fò sókè, ká ṣe gbogbo ẹ̀. That's not me. Though mo burú díẹ̀. Tí mo bá bẹ̀rẹ̀ jọ̀gbọ́n bí ní ìṣe máa wò pé, ah, ṣé ẹni tó ń sọ̀rọ̀ bí nǹkan nísìnyí? Èèyàn lè wà láyé kó má ní àléébù tiẹ̀. Àbàwọ́n tèmi nìyẹn. But mò ń ṣiṣẹ́ lórí ẹ̀ gan. Nítorí pé mi ò fẹ́ káwọn èèyàn máa rí nǹkan tó ń rí nínú fíìmù kó máa rí lára mi. Nígbà tí mo bẹ̀rẹ̀ sinimá, kò kí ń ṣe Wasila Coded, Wasila Coded ni mo kọ́kọ́ ṣe náà. Mo ṣe ọmọ ẹlẹ́ja fún màmá Ewéko. Ìyà ń jẹ mí nínú fíìmù yẹn ni, tí mò ń sunkún, tí mò ń jìyà. Kì í ṣe pé bóyá fíìmù ọmọ ìta nìkan ni mò ń ṣe. Kò kí ń ṣe life mi nìyẹn. It's a character. It's a movie character. And as an actor, whatever character, kill it. Role kí role. Níbi tá a wà yìí ní ìsìn, tẹ́ bá ní kí n máa jó, ẹ má bínú, máa jó. Nítorí nígbà táwa kọ́kọ́ kọ́ tíátà lọ́dọ̀ àwọn Big Abbas, tẹ́ bá ń lọ sí rehearsal, gbogbo nǹkan tá a wọ̀, tá a bá ti dé rehearsal, a máa bọ́, a máa wá wọ rehearsal kit. Tẹ́ bá wọ rehearsal kit yín, ẹ máa kọ́kọ́ ṣe exercise fún tíátà. Ṣẹ́rí tíátà kò kí ń ṣe acting nìkan. Nǹkan tó so mọ́ tíátà pọ̀ gan. Orin wà ńbẹ̀, ijó wà ńbẹ̀, ọ̀rọ̀ sísọ, ẹ ṣé. So tí mo bá ti ń sọ jù, ẹ máa dá mi padà sẹ́yìn. Ìrìn àjò bí mo ṣe bẹ̀rẹ̀ eré orí ìtàgé lẹ́sọ̀ lẹ́bẹ̀rẹ̀ ẹ̀, mo ti bẹ̀rẹ̀, mo ti sọ láti ibi tí mo ti bẹ̀rẹ̀ àti ibi tí mo dé báyìí. Kọ́lọ́run jọ̀ọ́ kó mú mi tẹ̀síwájú.
Bá mi.
Gbogbo yín náà lè máa tẹ̀síwájú.
Ẹ ṣé púpọ̀, gbogbo ìdáhùn yín ni ó yé wa yékéyéké. Ọlọ́run á fi iṣẹ́ yìn yín. Mo wá tún fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín torí pé ìgbàgbọ́ ọ̀pọ̀ ènìyàn ni wípé tó bá ti rí pé ọmọ yẹn oní sinimá ni, àgàgà tó bá jẹ́ obìnrin, wọ́n máa fojú wò pé eléyìí oníṣe ni, wọ́n ti nawọ́ bá a. Ṣé tòótọ́ ni? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó wà níbí báyìí náà, ìlàjì nínú wa ló máa ń nígbàgbọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ náà tún wà nígbà tó jẹ́ pé wọ́n fẹ́ ṣeré sinimá, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n wípé tí bá lọ bẹ̀rẹ̀ sí ní bá lọ tó rárá bọ́ kínní yìí báyìí, wọ́n lè lọ máa fìlọ̀kulọ̀ lọ̀ mí. Ǹjẹ́ ohun tí mò ń béèrè lọ́wọ́ yín, ṣé ó yé yín? Báwo lẹ̀yin ṣe rìnrìn àjò yín gẹ́gẹ́ bí obìnrin?
Mo lè díẹ̀ lóbìnrin o. Mo lè díẹ̀ lóbìnrin. Ọkùnrin tó bá fẹ́ ṣe ọkọ máa kà ó máa ní sùúrù tó pọ̀. I'm sorry to use that language. Nítorí wípé ní ọ̀pọ̀ ìgbà mi ò kì í fi bẹ́ẹ̀ rẹ́rìn. Èmi ò dẹ̀ ń bìkítà. Bóyá àwọn obìnrin èmi tó bá sì kún yín, wọ́n ṣe, wọ́n lè jáde. Tẹ́mi bá wà ní location, ní ti ẹ̀ ní pàtì, tí ó lọ sọ pé kó dẹ̀ jẹ́ lọ dress, ẹ ti fẹ́ wà ní set. Tóyọ̀sí Adésànyà ló kọ́ mi. Ṣé mọ̀ pé tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sísí, àwọn oge máa máa gùn yàn. Ìgbà yẹn àǹtí Tóyọ̀sí ni mò ń tẹ̀lé. Láàárọ̀ báyìí, màá ti jí, màá ti wẹ̀, màá ti máa rẹ̀, màá ti wá. O lè bá Túndé Kèlání ṣiṣẹ́ o. Kí ló kù sójú yìí? Ṣé o ti fẹ́ wọ set ni? Lọ́kọ̀ gbogbo kí ni ojú ẹ kúrò? Àti ìgbà yẹn báyìí, kò síbi tí mi ò lè gbé ojú mi dé láì kàtíkè. Kò síbi tí mi ò lè gbé ojú mi dé láì make up. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé ìwọ obìnrin tí ò ṣe over packaging, àwọn ọkùnrin ò ní fi bẹ́ẹ̀ máa wo side ẹ̀. Ṣé ẹ mọ̀? Ẹ̀hẹ́n, ẹ wá kí ló dé, ẹ pọ́n nǹkan pamọ́ tẹ́lẹ̀.
Ṣáà jẹ́ èèyàn táwa DJ, ẹ stop ṣe bẹ́ẹ̀. Lọ́rọ̀ tí mò ń sọ lọ, kò dáa náà. Kí ni mo ṣe fún yín tẹ́lẹ̀? Ẹ má bínú sá, ẹ má bínú mà. Lọ́rọ̀ tí mò ń sọ lọ, ṣé mọ̀ pé ọmọbìnrin tí pákéjì ò bá pọ̀ fún náà, àwọn ọkùnrin ò ń tètè wo bẹ̀ torí ṣe báwọn ọkùnrin wa ojú náà ń ṣe. Ọkùnrin tí ìwà jẹ ò pọ̀, ojú. Nígbà tó ojú mi ò bá dẹ̀ ti fine, kí ló fẹ́ pè mí fún? Ah, Ọlọ́run ọba. I didn't press anything. Hello? Okay. What's that? So ní industry, wèrè náà máa ń pè mí, ọ̀yà Coded wèrè ni, kò ní dá ẹ lóhùn. Tí o bá sì lọ location lọ́la, mi ò tún tẹ̀ ẹ́ o. Mi ò wá act bí ẹ má jẹ́ kí n wọ character o. Tá a bá jọ lọ location, á wá bá mi. Ẹ wo ẹ fún ẹ wẹ jẹ́ máa fẹ́ nu mi sọ̀rọ̀ jàre. Ah. Wọ́n bá bá àkókò jèrè ẹ̀, ọmọ tó mú wá yẹn kọ́. Torí láti ilẹ̀ èmi ò ń fojú sílẹ̀ fún àwọn èèyàn wa nídìí iṣẹ́ wa. Nítorí wípé kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ èèyàn lọ́ ṣe ń toast èèyàn, wọ́n fẹ́ take advantage ni, wọ́n fẹ́ chance ẹ̀. So obìnrin tó bá wá ṣiṣẹ́ wa tí kò bá mú ọpọlọ ẹ̀ dání wá, wọ́n á gbàrú díẹ̀. Kò dẹ̀ tún ní jàǹfààní kankan. Á tún tẹ́, inú á tún bí, kò tún ní ṣiṣẹ́ yẹn mọ́. Ẹ mọ reason. Ṣé rí iṣẹ́ wa dàbí ìlú ni? Ẹ̀yin tẹ́ bá bá ń bí lẹ́nìí, àwọn náà ló máa bá ń bẹ̀yẹn lọ́la. Tí bọ̀dà tó wọ plane bá ti múṣẹ́ ẹ lẹ́nu, bọ̀dà tó wà láàárín yìí náà tún mú, máàlù yìí náà tún ṣe, àbí? Mo wá dé location yìí mẹ́tẹ̀ẹ̀ta, mo tún wá bá yín bí. Ẹ jọ̀ọ́, báwo lobìnrin yẹn ṣe fẹ́ dúró? Mo bá sọ fáwọn obìnrin wa tó bá ṣẹ̀ṣẹ̀ dé, ah, ẹ̀rí bọ̀dá kíní kan pè mí sí wa, kì í ṣe ìwọ ló fine jù bí o. Wọ́n fẹ́ sample ẹ̀. Kò dẹ̀ kì í ṣe movie industry nìkan. Gbogbo ọkùnrin tó ń pe obìnrin kọ́ ló fẹ́ fẹ́. Ṣe rí nígbà tí a ṣiṣẹ́ ìgbà yẹn, a sì máa wà pẹ̀lú àwọn bàbá ẹ̀dá onílé ọlá, àwọn alápinni, àwọn àgbàlagbà onítíátà yẹn lèmi bá ṣe gan. So wọ́n fi Yorùbá kọ́ wa. Bàbá kan wà ní mìíràn, set àwọn Abìjà ni wọ́n. Bàbá yẹn máa lọ lé mi pé lọ borí ẹ, tí máa ṣí irun mi sílẹ̀ nígbà yẹn. Bàbá yẹn máa ń lé mi pé kí n borí. Ó ti yàtọ̀ sí ìsìn tó jẹ́ pé tó bá wọ kíní tó ṣí gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan, àwọn bàbá náà máa tún máa bá ẹ adjust ẹ̀, ọmọ mi ó ṣe dáadáa. Tó mo fẹ́ lè sọ pé ọ̀làjú ó kó bá ṣẹ́ wa náà. Ṣùgbọ́n àṣà ọmọbìnrin, ibi tán ti tọ́yàn àti ibi téèyàn ti ń bọ̀, ó máa hàn lára ẹ̀ tó bá débi tó ń lọ. Iṣẹ́ tíátà dàbí ìwọ tó ń tajà, kó wá dé àárín ọjà, kó wá máa polówó. Àwọn buyer wà nílẹ̀, àti genuine buyer àti ẹni tí ò lọ́jà rà tó kàn fẹ́, ó ti yé yín. So advice mi fún obìnrin tó bá fẹ́ ṣe eré orí ìtàgé ni wípé kó má wò pé ọ̀ jọ̀ọ́ náà ni Wasila Coded bẹ̀rẹ̀, wọ́n máa fi ṣe fíìmù bíi mẹ́ta ń sìn, ìyá ẹ̀ máa lé léré. No, ẹ má gbé yẹn wá. Tíyẹn bá tún ní ìwà ìrẹ̀lẹ̀, ṣé mo bá àwọn iṣẹ́ kan wà tó máa ń pè mí sí, mo máa ń rẹ́rìn. Wọn kì í ní choice torí pé ah, director kan ló lè ṣe, ó mú act bí wèrè. Tí Ọlọ́run bá ti ràn ẹ́ lọ́wọ́ tó ti ní ẹ̀bùn yẹn, kọ́kọ́ ẹ̀ lẹ́fọ̀ọ́dún 10, wọ́n máa padà wá. Tó bá mọ̀ wípé nǹkan tí àwọn fẹ́, ó máa fún àwọn. Ọlọ́run ò ṣe èmi kọ́, ìwọ ló fún mi lẹ́bùn o. Èmi ti kúrò nínú ẹni tẹ́ máa pè sórí set, tẹ́ máa take two, take three fún o. Torí bó bá ṣe ń fún mi lines yẹn, ó ti sink. Màmá dẹ̀ máa fún ẹ jẹ bẹ́ẹ̀.
Màmá máa fún ẹ jẹ bẹ́ẹ̀.
Set tí mo ti ń bọ̀ láti Ìbàdàn yìí, Sharafadeen Ọlábọ̀dé ni director. That guy is gifted. Ó wá fún wa lines. Nígbà tí mo act tán, ó wá bá mi, ó kiss mi bí, ó kiss mi bí.
Kánjú. Àbẹ́ àmàtọ́dún tí mo ti ń forí polẹ̀ bọ̀ nídìí iṣẹ́ yìí. Mo máa ń dájọ́ bẹ̀rẹ̀, wọn ṣe fíìmù mọ́ o. Mi ò fi yọ̀ wọ́n, mo fi ń gbórúkọ Ọlọ́run bàbá ni. Nítorí nǹkan tó bá wá yàtọ̀. Àwọn ọ̀gá wa obìnrin méjì mẹ́ta máa ń sìn tì wọ́n. Àwọn á máa ṣe ìyàwó ọ̀gá fún wa ń gbà yẹn. Àwọn òkú a lè wá location ọ̀sẹ̀ kan àní ṣe sí nǹkan. Ṣùgbọ́n àwọn ìyàwó bàbá máa act, èbí tó bá fún kinní kan lọ́kọ, apá ọ̀dọ̀ ẹ̀ ló ṣáà máa kọ́. Àwọn máa act. Ṣùgbọ́n lẹ́nìí, bí a kà wá lọ sí bí àpèjẹ kan, tẹ́yìn bá akọ́jẹ́ àwọn àǹtí wa yẹn, wọn act mọ́. Bí pé wọ́n á kí wọn dáadáa. Ah, ìyàwó ọ̀gá wa ń gbà kan. Gbogbo nǹkan yẹn ò ní last torí ìyàwó bàbá wà nílé pẹ̀lú ọmọ ẹ̀. Ìwọ ò ṣe mú nǹkan tó wá ṣe yẹn kó mú gbọ́. Nǹkan tí èèyàn bá wá lọ lèèyàn máa ń mójútó o. Mi ò kì í ṣe saint, ṣùgbọ́n ṣá, mi rò pé mo bá onítíátà kankan. Mi ò fẹ́ onítíátà kankan rí.
Ó yẹ kẹ́ fún wọn látẹ̀wọ́.
Orí
Ẹ fún wọn látẹ̀wọ́.
no. Owó fún mi ni o. Ẹ mọ reason sir, ẹ mọ reason ma. Tó bá jẹ́ bọ̀dá yìí ló fẹ́ fẹ́ mi, ó ń fẹ́ wọ̀ náà. Inú tèmi ò dẹ̀ gbà á, ara mi gbóná. Ìkan fẹ́ fẹ́ mi lọ́dún kan lọ́hùn. Mo wá rí pé tí n bá fẹ́ boy, mo máa máa jà kiri location. Àwọn ni má máa pè é, tó bá dé bí sí ìjà ló máa máa jà nítorí lágbájá. Who is lágbájá? Ṣé òun ni mo wá wá sí industry ni? Wàláì Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ lágbájá yẹn gan ní ìsìn. Wọ́n máa ń pè wá kiri. Ìyẹn bọ̀dá tó fẹ́ fẹ́ mi ń gbà yẹn. Tó yẹ pé tí mo bá fẹ́, mo máa lọ máa jà kiri. Tọ́lọ́run padà pè mí padà pé má má da ìrìn àjò ayé ẹ rú torí lágbájá. Lágbájá ìgan lágbájá mọ́ báyìí. Bone of contention, please. Nǹkan tí èèyàn bá bá lọ sóko ni kó kọjú mọ́. Ẹlòmíì máa lọ kọ́ tailor. Ọkọ ọ̀gá ẹ̀ dẹ̀ máa máa sọ pé wá, kí ló ń ṣe ẹ́? Sọ fún pé daddy, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ sá o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọkọ madam ni ẹ má náwó sí mi. Àwọn ọkùnrin tó ń ṣiṣẹ́ wa le gan. Báwọn ọkùnrin dẹ̀ ṣe rí generally nìyẹn. Ọkùnrin kan lè máa fẹ́ obìnrin 10. Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀. Tí ìwọ tó dẹ̀ ti mọ̀ pé style àwọn ọkùnrin nìyẹn, wàá wá máa ṣe kí ni wàá máa yẹra fún wọn ni. Ẹ má kó mi mérò, ẹ fi mí lẹ̀. Ọgbọ́n tèmi lò ní industry nìyẹn o. Mo dẹ̀ máa ń pọ́n wọn lé. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo lè kúnlẹ̀ fún baby. Ẹyẹ design baby kó dàbí èèyàn, máa kúnlẹ̀ fún. Nígbà tí mo kúnlẹ̀, orúnkún mi kò bò mọ́lẹ̀. Mo ti dìde, mo ti lọ. Grandma mi ló tọ́ mi. Ilé ọgbọ́n náà ti tọ́ mi. Ìjẹ̀bú rí yeye mi á fọ́. Ìpẹ̀lẹ̀ wá èrà ayé wà, as in ilẹ̀ láyé wà gan. Onírẹsì á tún ní ọ̀bẹ tó kú, òun lèèyàn fi ń jayé pẹ́. Ṣé mọ̀ pé ọ̀bẹ yẹn ò dáa? Ẹ wá fẹ́ gé, ẹ máa ṣáà máa gé ń bẹ̀ gé, ó máa take longer process. Pẹ́ tó mọ̀ ọ̀bẹ tó mú dání, ó ti gé void, ó ti lọ. So àwọn ọgbọ́n kéékèèké tí mo ti rí kọ́ lọ́dọ̀ àwọn tó bí mi, àwọn tó tọ́ mi, tó ń wò mí, òun lèmi fi ń kógo ẹ̀já o. Tọ́mọ kan bá wá ń tẹ̀lé mi, tó bá ní, ẹ bọ̀dá kíní kan pè mí, wọ́n kó bá mi dáadáa ní industry o. Ọ̀gá wa kan ti pè kan rí tí mo sọ pé má fẹ́ wọn. Mo ní bàbá ó ń fẹ́ lágbájá. Ọmọ yẹn dẹ̀ padà lọ bá ọ̀gá pé mi ò fẹ́ wọn, ẹ̀yin ni mo fẹ́. Mo ní mo kú. Ẹ gbà mí, ọmọ yìí kó bá mi. So láti ìgbà yẹn mo wà very careful. Ọmọ ní akílódé, ìwọ ò ṣe, o ti dé. Ẹ má bínú sá, ẹ má bínú má, ẹ má ṣe o. Ṣùgbọ́n ẹ jẹ́ àfọpọlọ ṣe. So ọgbọ́n tèmi ń ta nìyẹn o. Jẹ́jẹ́ lọmọ Èkó mi lọ. Mi ò wá star wàdùwàdù nítorí wípé 50, 60, 70, 80, 90 mo sì máa máa act. So kí ló dé tí mo máa wá sọ wípé ẹ dandandandan o, mo fẹ́ act gbogbo role tán nísìn? Ẹ wò ìyá rẹ̀ mù, màmá sì ń jẹun lọ.
Bẹ́ẹ̀ ni màmá sì ń gbẹ́sẹ̀.
Ẹ́ Màmá Àwẹ̀rò wọ́n sì ń ṣiṣẹ́.
Wọ́n gbẹ́sẹ̀.
Bẹ́ẹ̀mi náà ṣe fẹ́ ṣe dì nìyẹn, mi ò retire, so mi ò rush. So am I making sense?
Ẹ bá wa fún wọn látẹ̀wọ́, kí ló wá dé?
Fẹ́ bi yín gẹ́gẹ́ bí eléré sinimá, eléré orí ìtàgé tí gbogbo ayé mọ̀ tó tún wá jẹ́ obìnrin. Ṣé mọ̀ pé ayé ti di ayé ẹ̀rọ ayélujára? Ká tó rélé wọ́n ti gbé, ká tó rí tọ̀hún wọ́n ti gbé. Oríṣiríṣi àwọn kinní kan tatafó, kinní kan òfófó, igbá, kinní kan ló máa sọ. Gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé tí gbogbo ayé mọ̀, tí gbogbo ayé ń wò. Nítorí pé èmi gan máa wò pé, ah, tí yìí tẹ̀sẹ̀ pé mo wá fẹ́ lọ máa ṣe irú iṣẹ́ yìí, ǹjẹ́ mo lè gba gbogbo eléyìí mọ́ra báyìí? Tó bá tún dọ̀la, ọ̀rọ̀ tèmi ló máa tún sọ pé kinní kan kinní kan. Tó bá tún dọ̀la, wá tún sọ pé báwo lẹ ṣe ń cope? Torí kò rọrùn. Báwo lẹ ṣe ń cope?
Thank you. Nǹkan tí mo máa ń sọ rèé. As far as you are at peace with your God, ọkàn ẹ dẹ̀ mọ́. Whatever tí news bá gbé pa mi, mi ò kí ń bother. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi, mi ò mọ̀ nǹkan kan pa ẹ̀. Èmi, mi ò ṣe é, mi ò mọ̀ nǹkan tó ń sọ. Ṣé rí bí ẹ̀rọ ayélujára yìí ṣe ń ràn wá lọ́wọ́ tó, ó ṣe àkóbá tó pọ̀. Ẹlòmíì tí ò mọ̀ ẹ́ rí, bóyá o kàn lọ ya picture, Ọlọ́run kàn lọ jẹ́ kí o lọ fine ní time yẹn. Ṣé ojoojúmọ́ kọ́ lèmi máa ń fine o? Àwọn ìgbà míì mo máa nílò irú èyí báyìí, wrong day. Aago 5 ni mo sùn lánàá. Mo tún ti jí, mo ti bọ́ sọ́nà bílẹ̀ ní ṣọ́nà yín sí mi. Báwo ni mo ṣe fẹ́ fine? Àwọn ọjọ́ mi tí mo bá ti sùn bí oorun ọjọ́ 3 ńlé, tí mo ti tọ́jú ara mi, tí mo ti ṣe dáadáa, bẹ́ẹ̀ mo wá lọ ya picture lásìkò yẹn, mo lọ ṣá. Àwọn, ah! Is it only her? What is wrong with her? Íńtánẹ́ẹ̀tì ni o. Kò mọ̀ mí rí o. Àjà o. Mi ò ṣẹ́ o. Ẹ wá ní irú ẹni yẹn ń sọ̀rọ̀ mi kí n lọ fún lésì. Ẹ mọ̀ mi, irú èsì wo ni kí n fún? Kò lésì nù. Ṣé rí nílé ayé tá a wà yìí? Ẹ má bínú, olólùfẹ́ Ọlọ́run ni mí nítorí pé mi ò lẹ́nì kankan àfọlọ́run ọba. Tí mo bá lọ, tí mo bá bọ̀, Ọlọ́run ọba yìí náà ni mo máa ń sábà. Mo máa ń sọ fáwọn èèyàn, tí àárín èmi àti Ọlọ́run ọba mi ò bá ti dàrú, mi ì rán yàn o. Tí mi ò bá dẹ̀ ti ṣe má jẹ́ agbọ́, tí wọ́n bá ti gbé pé bóyá mo lọ bá ọkọ ọlọ́kọ sùn, tí wọ́n bá ti gbé pé, ah, Coded jalè, ṣe rí nǹkan méjì yẹn ló lè jẹ́ kéèyàn pé bóyá bí press pé, ah, ẹ wá, ẹ wá, ẹ jọ̀ọ́ o, mi jalè o. Ṣùgbọ́n pé ẹ, ó kíyàn jù, ọ̀ọ̀, ìwọ náà dẹ̀ kíyàn, ṣẹ́nu ń dùn wọ́n ni. Ẹ́n? Ẹni tó kí lánàá, tó kí lénìí, ó tún dọ̀la ó tún kí. Bóyá orí ẹ kan wà lọ́wọ́ ẹ̀ tí ò tiẹ̀ ro rẹ̀ lọ́bẹ̀. Ọjọ́ tó bá tún bá wọ̀ bá wá, ó tiẹ̀ ti ń kí mi kọjá láti ìjẹta. Báwo ni? Àwọn èèyàn mọ̀ wípé nǹkan, bóyá àwọn èèyàn ò lóye tó. Tí èèyàn bá fẹ́ bú mi báyìí, gbogbo èèyàn ni mò ń yọ ní mí. Ìlọ́ta, bó ní ìṣe ní yọ̀mọ̀ gbogbo èèyàn ẹ dákun. Ẹ sì á gbà mí. Bí mo wà nẹ̀, ìṣe á ní yọ̀mọ̀ yàn, ṣégi ni kí n rè mọ́ yọ̀mọ̀ nẹ̀. Ṣé rí ẹ̀rọ ayélujára yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ ọ́ lò. Bóyá lómi ti rí ẹnu sinimá tẹ́lẹ̀ tí ò like ẹ, tó bá wá rí picture ẹ̀, àbí tó rí tán gbé ọ̀rọ̀ tí ò dá mọ́ ẹ. Rubbish girl. Ẹlòmíì lè kọ kíní, á kàn máa kọ nǹkan tó wù. Ṣé rí èmi máa ń sọ fáwọn èèyàn, ayélujára kò define mi. Èmi lèmi. Èmi ń tèmi, kò sí picture tèmi ò lè gbé sórí Instagram. Bí mo kàntíkè máa gbé síbẹ̀. Bí mi kàntíkè máa gbé síbẹ̀. Nǹkan tó wà fún ni pé ká fi polówó iṣẹ́ wa. Kò wà fún pé ká fi bà tọmọ ẹ̀dá nìkejì wa jẹ́. Kò wà fún wípé ká fi bà ara wa láyé jẹ́. Ṣe báwọn òyìnbó náà ti kọ́kọ́ lò kó tó débí? Ọjọ́ wo lẹ́yìn gbọ́, ṣé ẹ gbọ́ Instablog rí ní ìlú òyìnbó? Ìlú yín náà lẹ ti máa máa gbọ́ dédé ẹ̀. Kò sí wàhálà o, àwa ò lè sá lọ fún yín, ẹ̀gbá ni mo tún lọ yìí. Ṣó ti yé yín báyìí sí? Ṣé rí kíní yẹn kò ní negative effect lára mi. Nítorí pé I am a very positive person. Even Bá receive negative news, mo máa yí sí positive because I'm a positive person. Nǹkan tẹ́yìn bá ń wò tó ń dàbí ìjà lójú yín, tẹ́ bá dé lórí ọ̀ ọ̀rẹ́ mi, ah, ah, bẹ́ẹ̀ kọ́ sórí kíní tó kọ yẹn, wọ́n fi hype mi ní. Ojoojúmọ́ ni mo ní 100 followers lórí Instagram. Ẹ jọ̀ọ́, kí ni mo ń tà? Ẹ máa tag mi lọ́jà, ẹ máa sọ̀rọ̀ mi. Nígbà tẹ́ ẹ bá ṣáà ti ní mo jalè, tẹ́ ẹ̀ dẹ̀ ká kínní daddy yín mọ́ kínní mi, kò sí jà. Fẹ́rẹ́.
Ẹ wò, ẹ bá mi pàtẹ́wọ́ fún àlejò mi, ògbóǹtarìgì ìràwọ̀, Akíntúndé Adébímpé Àmọ̀kẹ́ tí gbogbo wa mọ̀ sí Wàsílà Coded. Àwọn ni a gbà lálejò lórí ògbóǹtarìgì ìràwọ̀ fún ti èní. Àwọn la ti ń jọ rọ̀ bí ẹdun, ta ti ń rọ̀ bí òwe látẹ̀kan. Wọ́n ti sọ fún wa nípa ìgbésí ayé wọn, iṣẹ́ tí wọ́n ń ṣe, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀, níbi tí wọ́n bá dé àti níbi tí wọ́n ń lọ. Wọ́n ti sọ fún wa ẹni tó bá fẹ́ ṣe iṣẹ́ yìí, àwọn ohun tí wọ́n ní láti ṣe kí wọ́n tó lè máa ṣe iṣẹ́ yìí. Mo lérò pé ẹ̀ ń gbádùn ògbóǹtarìgì ìràwọ̀. Kí a tó mẹ́nu dúró díẹ̀, kó má dàbí wípé àwọn nìkan ló ń sọ̀rọ̀, ẹ̀yin nìkan lẹ ń jókòó tẹ̀ ń gbọ́. A fẹ́ pe ìkan nínú àwọn àlejò wa tí a gbà lálejò lénìí, kó wá fi orin díẹ̀ dá wa lára yá. Mo pè wọ́n lẹ́ẹ̀kan yẹn, Favour, lára àwọn tí wọ́n lọ fún ìdíje Project Fame tí a parí ní àìpẹ́ yìí, season 9. Òun la fẹ́ pè báyìí pé kí wá fi orin àti ijó kan wá fi dá wa lára yá. Ladies and gentlemen, mo pè yín, ẹ bá wa fi àtẹ́wọ́, ẹ bá mi pè Favour, ẹ bá mi pè wá Favour.
Ṣeun sir, ẹ̀yin daddy wa àtẹ̀yin mummy wa, thank you everybody. Before I start this night, I want make we know one small thing. Ká kọ̀ mọ̀ nǹkan kékeré kan. Shey you know say life na one, you no fit get another. So make you make use of this chance, you fit no get another. To say na only you sabi, just make things harder. Ẹni a wí fún májò gbọ́. Ọ̀gá sabi no ṣọ́ra ṣe. Ọ̀gá sabi no ṣọ́ra ṣe. Nobody knows it all. So cool down and do something. So ẹ jẹ́ ká farabalẹ̀, ká máa kọ́ ẹ̀kọ́. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá lè fẹ́. Thank you very much. My name is Favour.
Bless you.
You be thief, I be thief, we are all thieves, so. You stole heart, you stole money, you stole body parts. Listen, but we dey Dey do wayo wayo. What's up? Yeah. Yeah. It's a little something.
Thank you very much. My name is Favour.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún Favour, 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 Favour. Ẹ ṣe púpọ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí i. Ẹ kó má bàa lè lálejò, kó máa lọ ní pápá. Má jò dọ́ọ̀lù, má jò dọ́ọ̀lù. Rana Rose, ẹ bá mi pàtẹ́wọ́ fún Rana Rose, ó fẹ́ fún wa ní orin kan sí ẹ ní pápá. Ẹ ṣé púpọ̀.
Oya, put on your dancing shoe if you're not my
Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.